الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. زمرتي علي ونفسي
Àwọn oníwàásí àgbáyé Mọ̀lánà Sheikh Ahmad Al-Labib Al-Abhadi.
لك من دون المراهي.
Àníṣe Ọlọ́run tẹ́ ń jẹ́ káàkiri òun náà lẹ́tún wá jẹ́ fún wa ní Kàṣàkámà lónìí bàbá wa àgbàlagbà jẹ́ àgbà.
زمرتي أنت مرادي.
Àmì àgbàlagbà jì ìwé yẹn bá jíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń jíṣẹ́ Ọlọ́run káàkiri gbogbo àgbáńlá ayé sùn.
صباحي والمساء.
Àfi kí ẹ máa tọrọ àlékún àlàáfíà tọ̀dọ̀ Ọlọ́run fún yín sí ni.
أنت قد أحسنت صنعا.
Àlàáfíà náà ní ara iná ẹ̀jẹ̀ ara wọn láwọn tó pilẹ̀ àyè yìí mọ́sàbà yọ̀ǹda ẹ̀ fún yín sí.
لترادون العناهي.
Láàbọ̀ àgbàṣe tábìlì àdábì ikú ọ̀wọ́wọ́ tí máa ń wọlé ọlámọ́jọ tọ́ sí bàbá àgbàlagbà jì.
أنت فخري في الأنام.
Àmì ẹ̀gbọ́n ní sọ̀rọ̀ ilé ọlọ́rin ìyọ̀rọ̀ ìlú ilẹ̀ jẹ́ káàkiri gbogbo àgbáyé ayé. Ògbó tí wọ́n sọ pé lọ kò dé máa dáwọ̀ ní mọ́sàn-án lọ́bọ̀ tí ó sọ̀rọ̀ fà.
لك دوما يكون.
Àmì àgbàlagbà jì bọ́lá òun ti ṣe yín ó ṣe yín nínú mú bàbá wa níbi ìlú rẹ̀.
لك في العطاء.
Ọba tó ní ká jẹ́ dùnú gbogbo tábì máa rí ìbànújẹ́ mọ́tò tó sí yín láyé.
وجزاك الله عني.
Àníṣe tó bá mi gbélé yín lọ́wọ́ tẹ̀ ń jẹ́ káàkiri ẹ̀jẹ̀ torí nǹkan tó yẹ Ọlọ́run ló fi ń tẹ̀.
زمرتي خير الجزاء.
Ọlọ́run aláàbọ̀ àgbà sẹ́wọ̀n tábìlì àdábì ọba tí máa ń pèyàn lẹ́yìn wọ́n sábà pè yín lẹ́yìn dáadáa tẹ̀ sí káàkiri.
أرجو من الله.
Àwọn ọlọ́tọ̀lọ̀ da yín ọ̀pọ̀ tayọ kásọ̀ pọ́lọ́tọ̀lọ̀ da yín báyìí ló ti mẹ́.
النبي بديع الدياه.
Àwọn àgbàlagbà jìbọ́lọ́ náà ti pọ̀ tó jọ́ kẹ́rẹ́jọ́ bí tínú èyí tọ́ba mi ó ṣe fáwọn ọmọ yìí.
ولون منه.
Gbogbo ní aṣọ àpọ́nlé ọba sí lára rẹ̀ tẹ́ bá dé bẹ̀rẹ̀ sí lọ wọ́n aṣọ àpọ́nlé bẹ́ẹ̀.
لك من دون انتهاء.
Àfọwọ́ àwọn tó pilẹ̀ yìí ìlú àfi bẹ́ẹ̀ lọ́wọ́ aṣọ àpọ́nlé yìí mọ̀jọ̀ yàrá yẹn.
وجزوان لأبواديا.
Wọ́n ní ọgbọ́n ní sọ̀rọ̀ àṣẹ bá sí àwọn tànálẹ̀ gbé káàkiri gbogbo àgbáyé ayé.
رب البهاهي.
Àṣẹ àwọn àgbàlagbà di àgbà àṣẹ àwọn lẹ́ gbé káàkiri gbogbo àgbáyé ayé.
أديكو فاعف عنه.
Àṣẹ àwọn àgbà Usman Adabi Ṣẹ́díkò àṣẹ àwọn lẹ́ gbé káàkiri gbogbo àgbáyé ayé.
رب السماء.
Àbáyé bẹ́lẹ̀ wọn ọba tó ní ká àbá yìí lẹ́yìn ní ìṣe Ọlọ́run tẹ́yìn lẹ́yìn jẹ́ sàjẹ́ lẹ́yìn rẹ̀ ń bẹ̀.
سلم على النبي محمد.
Ilé ànábì làwà yìí wọ́n bá yọ̀ fún ànábì bí ẹni àdúrà rẹ ti gbà.
وآله آل الهداية.
Ọmọ àgbọ̀nìṣọ̀lá aláṣọyé ni yín aláwìyé ni yín lọ́jọ́ tó ti pẹ́.
وصحبه الطيبين.
Àdáwọ̀ àtàpadà sí ibú nígbà tẹ̀yẹ fi sọ yé máa tẹ̀yẹ fi wuyé mọ́ tòótọ́ sáwọn àbá wa láéláé.
آله آل الهداية وصحبه الطيبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
في المتي على ديار أئمتي كانوا القياس من الزمان الأوكدي.
Ibi táwa yìí ó ṣe déédéé àwọn àyíká wọn lọ ń ṣe ṣe ara rẹ̀ gán mọ́ká.
Sallallahu alaihi wasallam.
Abẹ́rẹ́ jẹ́ tiwa la fi máa yí ẹ̀ fá.
Sallallahu alaihi wasallam.
في المتية
Bàbá wa sàkámà ọlọ́jọ́ Kẹ́mi yóò gún o.
على ديار أئمتي
Ó súnmọ́ bí ìwé akíní ẹ̀ òwe bí ó fẹ́ ní wọ́n ní kíní ẹ̀ gẹ́gẹ́ wà rí.
كانوا القياس من الزمان الأوكدي.
Ọlọ́run jẹ́ ṣubú bàbá wa rí bí sí.
آمين.
Wọ́n rí tó lè yọ̀ mí ṣubú ní orí gbogbo àwọn sì wá gbà kó Tí wọ́n ti ń tayé tiwa aláàjẹmọ́sà rẹ̀ ni.
وكفي المتية.
Bàbá Ìlọrin yìí ó lágbára o. Wọ́n láti kí n bá mọ̀ pé bó ṣe rí nìyí ni faramọ́ kí jókòó nulẹ̀, ń faramọ́ kí jókòó nulẹ̀. Wàláì ní ìmọ̀ pé bó ṣe rí nìyí a máa ti jáde tán tábà ní ká wọlé padà wọ́n ní agbára sí ibú ti bá tí máa mọ̀ pé bó ṣe ọ̀tí tó ní wàláì máa jókòó nulẹ̀. Wàláì tàláì Ọlọ́run rí pé tí mo sọ tọ́ mo sọ. Ó ọ̀tí o, àbá ìbílẹ̀ sí ó ọ̀tí o àti bóde o àwọn làásì jù báyìí ní ọjọ́ orí bọ́ọ̀lù àṣẹ fàájà kanlẹ̀ táà ní dẹ́ǹtì wọ́n dàbí wẹ́pọ̀ mọ́ wa káàkiri. Bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀rọ kìlá tó yọ̀ mí nísìnyí ẹ ti láti bẹ̀ ẹ wá mú ẹ̀mí kàlá tó fi ń lò. Àjọ wa mímọ́ kàní àjọ kó Nàìjíríà ni wọ́n láyé mọ́ kó níbà. Mo sọ fún àwọn ibi sílẹ̀ mo fi owó tí mo fẹ́ kó lọ Mọ́kà ó wà níbi tí mo kó sí lọ́dọ̀ ìyàwó mi ní bàǹkó dání ibi tí mo ti ń ṣe ìmọ̀ràn kí mo lọ wọ flight lọ sí Èkó mo gbàgbé ẹ̀ ìwà rántí ọ̀tí alẹ́ à ó ní yàrá ìka owó mi wà lọ́wọ́ rẹ̀. Wọ́n á pè kánú àwọn èèyàn kan tọ́lọ̀ ní kan jẹ́ ọmọ fún wa aláìwọ́n tí mo ti gbé dọ́là wa mo fi bàbá mi dé sí ó gbé fún mi ní ẹ̀ lówó lọ́mú kẹ̀ ó wá pé dé bàrẹ̀ pé ó lọ sínú bọ́ọ̀sì inú mọ́tò ó lọ kó owó tó àdúrà bá gbé wa àtàwọn owó kan tí ì mọ ibi tó ti ní ìmọ̀ nípa tí wọ́n ń nà dọ́là yẹn sà fún pásù kọ́ báyìí pásù kan dọ́là wọn náà ìyẹ́wò iye tó bá jẹ́.
على ديار أحبتي.
Táàbà ti àwọn lówó náà tó wá pé ká máa kọ̀ǹtró náà lọ́ọ́ máa kún àkótó tó. Èmi tí mo kó lọ rí tí mo sì dẹ́kun láti fún mi pásù báyìí dọ́là pásù kan ní o. Do you know the account of pásù kan dọ́là? No.
كانوا القياس من الزمان الأوكدي.
Bàbá wa gbà ní Sàgámà.
دخل يده.
Téèyàn bá jẹ́ onílàkàyà tó bá débi kó máa kí i pé á ẹ̀kọ́ àmúlé lọ́wọ́ láti maintain orúkọ àná àti jẹta kó rọrùn o. Maintenance ló le ju o àti kọ́lé kò lé o maintenance yẹn ló le ju àwọn tí wọ́n ń lọ wọ́n dáhùn sí Ọlọ́run ni. Ẹ̀wù wọn la gbọ́dọ̀ máa wọ̀ káàkiri kọ́lá bí bàbá ti gbó ẹ̀wà dúró ẹ̀wù tí bàbá ti gbó tó ṣe pé ìbá ti gbó ṣùgbọ́n àfilẹ̀ àtàwọn bọ̀ náà ni pé kọ́mọ̀ ní wọn tàbí títọ́ mọ́. Aṣọ tẹ́ ń wọ̀ ní àtijọ́ta jẹrin náà lè gbé wọ̀ sọ́nù tí ìbá ṣe bẹ́ẹ̀ bàbá àwọn kan àwọn èèyàn wọn ò ní tọ́kọ̀ báyìí. Ẹ máa lọ kẹ́ wàá lùmọ̀ ní kẹ́ máa lọ kẹ́ máa bọ̀ yín ẹ wá nǹkan káàkiri ẹ tí ò bá kí Ọlọ́run ò ní kí.
Ẹni tí ò bá kí yín, Ọlọ́run ò ní kí.
Ẹbí ló wà fà.
اغفر إلهي خالق الأكوان.
Bàbá gbà mo bọ̀ bàbá gbà tí Ọlọ́run ní ká sẹ̀yìn lẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run bá ń kí bàbá mi àgbàtà náà. Àwọn ni wọ́n mú ẹsẹ̀ tí mo wọ́ bí tí mo fi dé bí ọ̀gángan báyìí bí gángan bàbá tàná mọ́lẹ̀ awà ọmọ ọ̀dà ọmọ ọ̀dà kọ́ ní ọmọ yẹn ni ọmọ yẹn ni èyí wọ́n pọ̀
اغفر إلهي.
ọmọ tó bá ọmọ yẹn ni sóòbù sóòbù burú o burú o èmi wọ́n à tí wọ́n bọ̀ ẹ ló burú ni ìpátá ni ò da yẹn lè burú ní bá burú sẹ́wọ̀n sí ní gẹ̀ẹ́tì mi. Apariwo wáyé ni ẹ máa pariwo lọ́nà ẹ̀ ẹ bọ̀ di pariwo tó bá dákẹ́ wàá kú silently. Mo já ẹ tán nìyẹn o.
اغفر إلهي خالق الأكوان محمد الأول من سكامة محمد الأول من سكامة.
Bàbá mi àgbà. Muhammad Sakama.
اغفر إلهي خالق الأكوان محمد الأول من سكامة.
Sọ́lẹ̀ ni. Ya ẹkún náà o.
كذاك قرب الموسن العريبي دمي ذغلك قربا سكاما دمي ذغلك قربا سكاما
Bàtí ń bọ̀ ní ìsìn ni mò ń kọ́. Bàbá ni wọ́n sọ ọkọ̀ àwọn tó bí wọn fún mi. Ní bàbá mi Gárúbà lè jẹ. Bàbá gẹ́gẹ́gẹ́gẹ́. Níjọ́ tí wọ́n ó dà kí wọ́n ń gbọ́ láti jọba ni. Wọ́n á sọ pé àbí mo sọ wálé. Mo tàbí òun ní wàá kí ọ ní sì wá lónìí. Wọ́n ní wálé àwọn ọlọ́pàá ni wọ́n ti sàrà. Wọ́n á wọlé. Inú mi dùn jọ̀nà jọ̀, inú mi dùn gan, inú mi dùn gan. Mo fẹ́ ṣì èrè pẹ̀lú gbogbo nǹkan tí mo gbé. À ẹ wọlé mi. Ẹ máa ń fi ọba àwọn ọbẹ̀ lọ́hùn fún mi. Àti mo máa ń pọ̀ ní ìsìn, mo máa ń rántí. Tí mo máa ń wò lára yín yẹn, ẹ̀yin ò mọ tí mo máa ń wò lára yín. Àwọn bàbá yìí wọ́n sàpà wá pọ̀. Mo máa bá yín sẹ́nu ẹ̀mí o, wallahu shahid. Kúrò gbogbo tí máa ń rí máa ń rùn, tí máa ń rí máa ń rùn, tí máa ń rí máa ń rí yẹn, mo máa ń da yín sọ̀tọ̀ báyìí. Ẹ yàtọ̀. Ẹ dá gan o. Ọlọ́kọ̀ àfàgbà lágbàáyì. Ẹ̀ẹ́dẹ̀ dágbére àwọn tó bí yín. Tẹ̀lé mọ́ bí gbà ṣe ń polówó ogun kan tí ó títí fi ṣe ọ̀họ́ mi fáwọn ẹlòmíì. Nítorí pé ọ̀tẹ̀ kọ́lé ńláńlá, ó lọ́lá, tí ó sì ní tí ò ní padà wó láéláé. Làbá mi fi lórí ibú. Yà ní òní ní òní ọ̀tẹ̀ dé. Ẹ ó dé láyọ̀ náà ni. Ẹ̀ ń kí n tẹ pẹ̀lú pé ó ṣẹ̀ṣẹ̀ dé. Ìjọ tí ọ̀tẹ̀ ń dáná sí tí ń ṣe báyìí tí ń fi ọ̀sẹ̀ lu jáàsì tó wà bẹ́ẹ̀. Àbọ̀ ọ̀tẹ̀ yóò máa fẹ́ kí ìtàkùn sì ṣe kó máa dùn. Fìlà tó dúró láti lé yóò wá ti fìlà sí ẹ̀yìn báyìí. Yóò sọ ẹ̀. Lọ́kọ́lì pé lábẹ́ẹ̀ká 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 tàdáìká ẹ̀ẹ́dẹ̀ ìrànlọ́dẹ̀ bẹ́ẹ̀. Yóò máa fi ẹsẹ̀ lu jáàsì. Nítorí kó lè dùn. Ọ̀tá ò lọ sóde rí láti kàkúlẹ́tì pé bí ó ṣe lówó bí ó ṣe dùn ní wọn, ó wá ń dùn fún un, ó wá sáré káàkiri wá ó ṣubú.
Allahu Akbar.
Bàbá yìí lé sí wàláyì tàláyì sùrọ̀bì láì lẹ́bí láìlá ìlà wà ọ̀tẹ́ lè ṣubú.
Allah.
Bẹ́ẹ̀ni ọ̀tẹ́ mo mọ sírù sàádà rẹ̀. Ẹ má lè ẹjẹ́ apá ọkọ̀ mọ́ ni ẹjẹ́ àjọ mẹ́rin lọ́ọ̀nì ọkọ̀ tí fọkọ̀ bẹ́ẹ̀ jẹ́ kó máa fà ẹ́ lọ. Ẹ bá wà kó ṣubú. Wọ́n tó bá ń lé ọ̀tẹ́ ọ̀tẹ́. Àbọ̀tàgámọ̀ ẹ kú oríire o.
Alhamdulillah.
Kẹ́ ẹ má rí báyìí. Ilé yìí ti tó láti jẹun. Sàkámà tani ó gbọ́ tó ṣe báyìí. Oríire ó yìí ni. Bẹ́ẹ̀ ni ibi máa wá ní Kùránì ni ibi tí gbogbo nǹkan ti ń ṣe rè. Ẹ kú oríire o. Wọ́n ti bí iná ó ti kọjá. Tẹ̀báyà sí ọ̀nà báyìí kò sí tẹ̀sí o. Ibi tẹ́ wá yìí, ibi tẹ́ wà yìí oríire ni ẹ tún wá darí wa.
Ọ̀nà báyìí.
Orí fọ́ mi seriously. Bàtà kó ibi tá a ti kó nísìn. Òkú mẹ́kẹ́ lórí fọ́ ni wọ́n á lọ nínú ìwà ń lọ àwọn sàkámà mo ní kọ́ọ̀lù mo ní bàbá mi ìbọ̀lẹ̀ àbí mọ́tò mo ní ẹ̀fọ́ yìí síláyẹ̀ kí sábà mo gba ẹ̀rọ fi wọ́n bí 1 hour mọ́tò mi ìbọ̀lẹ̀. Mo ní lọ sàkámà ó wọ̀ mí débi nítorí pé ẹ̀dá ìwà wọ́n ní máa ń bàrúrákà fàkọ́dí kọ́ yàdákà wà máa ń jà fáàkà fàkọ́dí àtìlàkàkà.
Alhamdulillah.
Ẹ̀ ń bá ń tà sí ọ níbẹ̀ fàkọ́dí kọ́ yàdákà ó ti dì ọ́ pápẹ́.
Ẹnì tó bá dá sí ọ, ó ti di ọ̀pẹ́pẹ́.
Wà máa ń jà fáàkà ẹ̀ má ṣe jáku jáku rédè rédè sí ọ fàkọ́dí àtìlàkàkà ó ti tú ọ lẹ̀.
Ẹni bá ṣe dákúndàkú sí ọ, ó ti tú ọ sílẹ̀.
Ó ti ní kó o ṣe bá ṣe wọ́ fún náà.
Ó ti ní ọ̀sẹ̀ wọ́n ṣe wọ́n sóhun náà.
Ẹ dáa nàkàlà aláwọ̀ olùkí àti
Alhamdulillah.
ẹ tún wá mọ̀ ọ̀rọ̀ sọ. Ẹ mọ̀rọ̀ dá sí ẹ nílàkà yìí gan. Níbi kí ni ọmọ sọmú pamọ́ sí ẹ̀wọ̀n ìlú ni ni mo ti rí sásì bí báyìí sọ wá gùdù lọ́rọ̀ báyìí. Ẹ má ọ̀rọ̀ sọ. Ẹ wo ẹ kí sọ fún yìí o. Ògbẹ́ ìjọba ní pé ṣe kí ni káàkiri tẹ̀rù kóhùn ló dáa jù. Irọ́ ni o. Tọ́lá jókòó lẹ̀ ẹgbẹ́ lómi. Ẹ mọ̀ pé àwọn àgbákò ọ̀rọ̀ bẹ̀ lẹ́nu lómi. Ó mú sọ yìí nísìnyí, ẹ jẹ́ kí n gbé fún ẹbí sí nísìnyí. Wòlíì tèmi nù.
الله حياته.
Wòlíì tí mo kà ń wòlíì ní àìbílẹ̀sì wàláì. Mo gba fún àìbílẹ̀sì wòlíì, mo fi àpá ìbúra. Wòlíì gẹ́gẹ́, wòlíì tó yanjú. Àti torí pé ẹ bóyá àjọ ń lògbà, ẹ tẹ́ àjọ ń lògbà, ó yẹ kó o rí àwọn Èmi ò kí claim chance, èmi ò kí claim seniority o. No, wọ́n á fún mi ní seniority mi tuntun o, màá gbà. Ó bá fún mi, màá ní kó wọ́n lọ èyí lórí mi. Èmi gbà lọ́wọ́ rẹ̀. Lọ́yẹ̀ mi ò lẹ́mìí kí mo tẹ̀lé ẹ fẹ́ lọ. Èmi kàn má tẹ̀lé lọ. Ẹ tó bá rí pé àdùn lọ kó sọ pé àdùn lọ. Bá sì kó pamọ́ kó máa ṣe. Ìjọba àwọn tó ní ọmọ yìí wọlé tó bá dé wọn á dàgbé jẹ. Ẹ̀ka tí wọ́n nà ọwọ́ àwọn tí ó tọ́ náà lọ wà. Ẹni tí bá sáré fún ẹni tí ò tó lé sí ọ̀fẹ́ kan nà filẹ̀ ẹ káwọn tí ń bọ̀ wá. Wòlíì ní
أدام الله حياته.
ẹni tí ń tọ́ obìnrin ẹ tó sọ̀rọ̀ ìdàbà. Wòlíì ni yóò mo gba àbá mi sí wòlíì. Àdìgbàdà lọ láti ní mọ́kà lákọ́ ní sábù sápàmì gbogbo nǹkan ẹni sí sẹ́wọ́n bínú sá. Kò kọ́ mọ̀ àbẹ́ ẹ̀ kan ẹ̀kan ẹ̀ pẹ̀lú àbí tèmi àtọ̀ sí ti mọ̀ èmi ẹni tẹ̀lé mọ́ blo.
هما جبلان بلا مراهي
Àbá kan sàkámà òkè ni wọ́n.
وإزمتي في بيتنا سكاما.
Mo dúró kí n wá bílíọ̀nù. Mi náà wà nínú àwọn tó dúró báyìí. Wọ́n á jẹ̀ dáadáa àlùbáríkà. Ìtẹ̀mí mọ̀ pé mo wá síbi náà mi wá kéwù. Wọ́n á tún àlùbáríkà mi ṣe sí padà. Torí a kó àlùbáríkà mi lọ́dà kó àbá yìí. Mo gba àgbákò àdúrà. Lọ́sọ̀kì sẹ́kẹ́ rí ọ pé rí ọ.
الله.
Ó ti máa kéwù tẹ́lẹ̀ ọ̀gbọ̀n àwọn máa kéwù. Lọ́nà mo parí àdìsí lórí ni. Ẹrántí àdìsí ẹ́ àtọ́jú ìpàdé náà mo parí ẹ̀sìn lórí ni. Ó yẹ kó máa mo lọ àgùsọ̀ làgàn lọ́yẹ̀. Ó yẹ kó dúró má lọ dẹ o. Ẹ jẹ́ kó wá rí mi lé kí n ta tán.
أكرمكم الله.
Gbọ́ mo sọ̀rọ̀ bí má kìí sẹ́ni mo sọ̀rọ̀ ẹ ní akọ̀lẹ̀ pa ìmọ̀dí. Ẹ tó bá jà wèrè a máa fún wèrè. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kó lè pa ìnàkan yín ẹ sọ̀rọ̀ ẹ máa gbé mẹ́ẹ̀kì máa àwọn ẹ̀ka wọn sọ̀rọ̀ lójú ẹ̀mí yín. Tẹ́lẹ̀ fi lè kú wọlé fún lọ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni o ṣé o, ó gba àwọn Fúlàní táwọn iwájú ṣeun wọ́n fi kúrò àwọn o. Tí ọmọ ẹ̀ sì ta tí o bá ní sẹ̀sí o bá fi kọ́ ní tí o wì ní o. Wọ́n lọ kọ́ ní wèrè kan o. Ah, olórí mọ́tò fún mi o, má fọwọ́ ẹsẹ̀ sí o. Barakallahu fi.
آمين.
Àfọláwà nìkan ó máa wí. Oṣù bọ́lá máa wí. Ọgọ́ kúrò àwọn jẹ́gẹ́ gbọ́ jímọ̀ jímọ̀ máa wí. Gbogbo ayé lọ jímọ̀ gbogbo jákujàku náà kò ní ìdòkó tán. Kó kó sáà dìmọ̀ tó láti ń lọ yìí. Lẹ́kàn mọ̀ tó bá máa ṣe kíní kan wọ́n ní dáìmọ̀.
Kíní kan wà ní dá ẹ mọ̀.
Ẹ́ start something. Let them say something. Start something. Let them say something. Ọlọ́sọ̀gbọ̀ òkìkí níbo ló ti rí òkìkí? Ó máa tẹ̀ ń bọ̀ wàhálà ni. Ó tẹ̀ ń bọ̀ wàhálà ni. Òun tó ń bọ̀ lórí nẹ́ẹ̀tì. Wọ́n gbé bọ́ọ̀lù náà kó tó sùn rẹ̀ lẹ́ẹ̀mejì. Ó ti rí. Inú kẹ́ ẹ̀ máa yìn mí àbíkọ́ máa bú mi. Èyí sẹ́wọ̀n náà ń ṣe kí ni? Promotion ni, promotion ni.
Promotion ni ẹ̀.
Kí ló rí? Ẹ̀mí àwọn ìyàwó wa ẹ lọ́jọ́ kò yín jẹ́ à ń sanwó fúngbà ni kíkà tó gbìyànjú ó sanwó fún un.
Nígbà tó gbìyànjú gan, wọ́n sanwó fún ni ẹ̀.
Owó tí kà ó gbà lọ́wọ́ wa táàbì mọ jẹ́ ní ti ń lọ láéláé òun ni nítorí rí wọn. Ó wà ní sanwó fúngbà ọ̀gá ọbẹ̀ gbé ọ̀gá ò ní sanwó fúngbà. Káwọn bú àwọn ìyàwó ẹni tí wọ́n àtàkì àwọn àtàkì àwọn ìyá alájà tó jẹ́ ìyàwó alájì. Káwọn ìyá Ibrahim káwọn àtàkì ọkọ yín ẹ jẹ́ kí ní máa dùn ẹ wù ẹ fi ṣe sà ẹ ní kàfá ìwọlé yàrá ẹ fún ọ tán jáde ẹ túlẹ̀ túlẹ̀ túlẹ̀.
تولى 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 تولى.
Lọ́jọ́ mi yóò gùn ìyá fáwa òkè yìí
الله حياته.
kí bàbá ẹ má bẹ̀rù tọrọ lọ kí ọba wa àgbà tán lọ ọ̀gá gbogbo wa tí ó sànú sí o.
أدام الله حياته.
Pátá ni wọn yẹn kò sírú ẹ̀ Ọlọ́mọ kàtà tí ó fà o.
Amina.
Kò ní dúpíkẹ́tì o. Wọ́n wá múra jẹ púpọ̀. Wọ́n lọ sí ẹ̀wọ̀n ìsọ̀rọ̀ lẹ́yìn o. Àìmọye ìmọ̀ tó máa ń gbà mí. Lẹ́yìn mo wà bẹ́ẹ̀ ni tẹ̀wálé ẹ̀wà mẹ́wàá ìlú wa. Gbàmí máa ń lọ máa ń dàgbò kan òru bẹ́ẹ̀ kí n tó kó bẹ́ẹ̀. Gbogbo àlà ń bẹ̀ mí bára wa sí. Ẹ̀bọ̀n wọ́n tún ṣépè ní ìsìnkú àwọn máa ń fọkàn sáàdùá. Ah, Ọlọ́run abẹ́ ọ ni kò sí mọ́ mọ́jọ kànú sẹ́wù.
Allah. Amina.
Mọ́ngà á ní àdìwú lẹ́wù. Ẹ má lọ́dọ̀ fún mi ìsàdúrà fún. Ọ̀mọ́ngà á àláyà á àná àríwálé yìí. No mercy.
Ìjọba.
Ẹ bá ṣàdúrà fún ṣàdúrà fún. Ẹ má lọ́kẹ̀ fún wọ́n tó wà lónìí máa ṣépè fún. Bẹ́ẹ̀ni.
Yóò máa sí lọ ni.
Ìpè àkàràṣẹ́. Bẹ́ẹ̀ni. Abáríkẹ́sí tára wọ sáré báyìí kò dáa. Èmi ò fẹ́ kábúlọ̀ ọmọdé kò yẹ ni kò fẹ́. Ọlọ́run jẹ́ ìdàgbà kí ládìí ra. Èmi fẹ́ kábúlọ̀ ọmọdé kò yẹ ni. Àwọn yóò fà ṣe yẹ. Àwọn yẹn fẹ́ rẹ́rìn. Ẹ wọ àbúrò wa tó sáré sí láìpẹ́ yìí, àbá àlùkùn wọn. Mo rẹ́ dìde ẹ sọ́fẹ́ bu. Wọ́n á àtàkì. Wàlá. Ìjọba yìí lójú. Tí a kó bú mi. Tí a kó ó sàlùmí sí wa. Àbí? Tani kò fẹ́ lógún nu wa? Kò sẹ́ni fẹ́ lógún nu wa. But mo ready fún. I will fight for him. Wàláhi làásì. Wàláhi. Bẹ́ẹ̀ mi sẹ́yìn nìyẹn o. I will fight for him. Tẹ́lẹ̀ bá ti bá takò ẹ̀, màá takò ẹ̀ nìyẹn. Ibo làwọn náà parí tiwa sí.
Allah.
Ó kó tiẹ̀ lójú ọ̀nà ni. Ẹ má jà kú o, ẹ má jà sọ tara wa gbogbo wa, ẹ jà fẹ́ràn ara wa. N tí bá ṣe fún ọ, pèmí kí o àtàkì mi, ìgbà bá ẹsẹ̀ mi o. Wàláhì làásì máa bẹ̀ ọ́. Èmi ẹ̀mí mi rọ̀, máa bẹ̀ ọ́ kó má bínú. Èmi náà sì sọ fún ọ pé àwọn èèyàn ṣẹ̀ mi o, kó tán síbẹ̀, kádẹ́mọ́, kádẹ́mọ́, ẹ ṣé wọ́n náà wá sí àyè nísìnyí. Wọ́n fà gbàtà kama. Orí kan tó ń bẹ tó lọ́wọ́ fún mi láìpẹ́ láìpẹ́, ó ti ronú ọkọ̀ lẹ́ẹ̀kan. Gbàtí ń bọ̀ ní ẹni yẹn pè mí. Wọ́n á ní àwọn bá gbọ́ lọ ní o, tí èsì èmi nìkan o. Ó ní ẹ tó bá yàrá àwọn sọ, àwọn àgbẹ̀ sì máa kí lẹ́lẹ́. Jẹ́ kí ìdá lèmi o, mi ṣe ẹ̀dá nìkan. Oore tó ń ṣe fún mi tí ẹnìkan ò ní ní Ọlọ́run ìfẹ́. Máa mú oore sọ́dọ̀. Yé sọ̀rọ̀ orí ibu ni. Àbátàgámà, Ọlọ́run jẹ́ sùn.
Amina.
Ẹ ti wá dé láti Maka. Ọ̀pọ̀ tó lọ Maka náà ní Maka. Á jẹ ẹ̀bàrà bàjẹ́. Nígbà ń wí. Sáré dé ìmúra yìí ìmúra ájì ni. Irú tí wọ́n lè bí wọ̀. Ayọ̀ kò mọ́tò. Aláàjì ẹkùnrin náà. Àbáwá aláwùlẹ̀tì ẹkùnrin. Làbẹ́yìká làbẹ́yìká.
لبيك يا ربي من ذنبي ومن إفكي.
A ti sọ fún Ọlọ́run pé àní sẹ̀ mọ́. Àmọ́ bọ̀ àní mọ́ sẹ̀ o. Ṣùgbọ́n mọ́jà ni ẹni fi sẹ̀. A ti lọ bọ̀ káyọ̀ lọ́hùn. Wọ́n láyé fídíò kan tó gbó fara tí mo ṣe rí. Mo fi àlùkò ìbúra sí ìmọ̀ kí n sùn. Kí ni kan máa ń gbìyànjú olóòótọ́ wà láàyè ni? Akásùbà àtàwọn kan ṣàdúrà lọ́wọ́. Ìmọ̀ kì í yẹn ìgbà òru mi nù ni ìgbà òru mi nù ni wàláì ó fà mí kò mẹ́. Mo fi àlùkò ìbúra. Ọlọ́run àti bẹ̀ Ọlọ́run àti láàní dáràn mọ́. Ọlọ́run mọ́jà tún fọ wa sínú ọ̀ràn mọ́.
لبيك يا ربي من ذنبي ومن إفكي.
Bẹ́ẹ̀ni.
لبيك وحدك معبودا بلا شرك.
Ẹ bọ́ ìdá lọ kó sí àbáwọ̀ àtàwọn ìṣàbí ó là ń ṣe bọ́. Mo ní sáà gbé pèsè sórí ni. Ó ní àwọn olè ṣàdúrà fáwọn àtàwọn bá kú. Ṣùgbọ́n àwọn káwọn ṣàdúrà fún wọn pé àbá yìí ṣé orí yóò yí sá. Ẹ̀ẹ́n kí lẹ́yìn jẹ́ tẹ́yìn máa gba àdúrà lẹ́nu tiwa. Nítorí pé ọmọ tó kú yẹn jẹ́ wọn dáadáa sí wa ni o, ká lè mọ̀ pé àbọ̀ ṣàdúrà fún. Ó sì jẹ́ pé ẹran ara wa ni ẹ̀jẹ̀ wa ni. Tó bá kú ọ̀tá yìí ní ṣàdúrà fún. Wọ́n láyé ṣàdúrà fún. Ládùúgbò yìí ṣàdúrà fún ẹ̀ gbogbo wọn sọ pé Ẹbọ wo à ń bọ òkè ní. Àbọ̀gùn ẹni ń fọ́nbù sọ́nà ti gbà náà ní tẹ̀sí. Ẹni ń parọ́ mọ́ àgbà ló kọjẹ́. Àwọn èèyàn wọ́n nígbà tẹ́ ń sọ̀rọ̀ gidi kí lẹ̀ ń sọ gan? Ibo nípo ibo la ti sẹ́bọ̀. Ẹlẹ́mọ ní kò wọ́n náà. Tá ẹlẹ́mọ ní sìn. A ti bọ́ ọ̀kẹ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ́run pé àní ṣe mọ́. Ọ̀nà tẹ́ dáadáa fi pa sí gbogbo tẹ́lẹ̀ ní sẹ́mọ́ ọlọ́mọdé òkú bá yà wá.
تركت خلقك في شك على ملل وجئت في ملة تخلو من الشك.
Bẹ́ẹ̀ni. Ní ma kà lọ́dọ̀ ìlú ti dáná lọ́wọ́.
الله.
Bàbá níbi tàwáàfù ẹ máa gáìdì àwọn obìnrin lóbìnrin bẹ́ẹ̀ ká lọ lábẹ́ bẹ́ẹ̀ ká ó ti fi sàkálò ní fi sàkálò síbi bẹ́ẹ̀ ká lọ lábẹ́ bẹ́ẹ̀ ká lọ ṣe ká lọ lábẹ́ ká. Efi ọ̀rọ̀ nìjọ sáré.
تركت خلقك.
Ń bọ̀ ń bọ̀ ó tó ní ìsìn.
أكرمكم الله.
Ájì ò ṣe tó rọrùn. Ẹni tó bá lọ tó bá dé ẹ kí o. Ó kàn ti mọ́ wọn láàfin àná àdé ni o. Àwọn kan lọ òde o. Ibi ẹ̀yìn tó ti máa ń gbà òkúta de yẹn. Tàbí mo máa ń lọ bẹ̀ tí jòkó mbẹ̀. Wọn ò lè mọ́ gbogbo kọjá tí wọ́n dà sọ fún ìbò wọn. Bí méje, bí 15, bí mẹ́rin ọmọ ẹgbẹ́ ọ̀sán wà mẹ́. As-salatu ala al-amwati wal atfali yarhamuhumullah. Sí gíná ló ń sin nàbẹ́ yìí. Bẹ́ẹ̀ wá tún dé ibẹ̀ yẹn, ó tún máa dáná, ó tún máa gba nọ́mbà yahoo yahoo. Bẹ́ẹ̀ ni mo ń sọ reality fún yín ni o. Sísọ pé ìyàwó yẹn ń dé láti Mẹ́kà báyìí, òun àtọkọ rẹ̀ ó tún ká. Nígbà tí wọ́n kọ́kọ́ lọ́kọ, ọkọ máa dẹ́ pé tó pé obìnrin yìí rí nǹkan méjì kó sókè lẹ́ẹ̀kan náà. Ẹ ti máa rí ìṣesí wọn pé ó ti ní sí bákanbákan. Ẹni tó pa owó pọ̀ tó rọ Mọ́kà wá dán wá gba nọ́mbà ẹlòmíì. Ṣé ẹ kó lè ṣé ó yẹ kí ààyè kankan kó lè wà nínú ọkàn rẹ tí ó gbà kankan? Lọ́yọ̀ àwọn pèsè òjijì. Tí ẹ bá lọ Mọ́kà tó bá dé tó gba nọ́mbà ọkùnrin dé látọ̀ ẹni mo ní kò lájì kí ló wí.
Téèyàn bá lọ Mẹ́kà tó bá dé tó gba nọ́mbà ọkùnrin bọ̀ láti Mẹ́kà, irú ẹni bí òní ájì.
Tó jẹ́ pé ẹni tó lọ́kọ lé ní sọ̀rọ̀.
Tó yẹ pé ní tọ́lọ́kọ lé ni o, ò lájì.
Ò ní ájì. Wọ́n tó sọ̀rọ̀ náà tó gba nọ́mbà ìyàwó yàwó tí kìí ṣe ìyàwó rẹ tí kìí sọ ọmọge ẹ̀ tó jẹ́ ìyàwó lé tó gbà wọ́n látọ̀ ò ní ájì.
Ìwọ tó lọ náà tó ọjọ́kùnrin tó gba nọ́mbà ìyàwó tí èsì ìyàwó rẹ̀ tó sì jẹ́ ìyàwó lé, ò lájì o.
Ó ṣòfò lọ ni.
Ó ṣòfò lọ ni.
Wà ní àdájíta àfásínáhà tẹ̀kúsù bí ha wàsùkùrì màsírà kàmí tọ́mí ìlà òkùnmi. Àbá sọ wà pé ẹ̀ṣọ́ àdì bàtà kò tán àwọn ẹ̀mí àbá yìí náà ni torí àjọ wà ní pé nìkan náà ni torí àwọn tó ní ìjọba kó lọ àbá yìí gbádùn o wọ́n á gbé sí ìjọ tẹ̀lé wọn lọ bá wọn ni wọ́n á di wàkàrà kan náà. Ẹ wọ ẹ búlù búlù àwọn tó wọ́n kú tẹ̀lé yín nǹkan àwọn dàrú Ọlọ́run ní ilé yìí bọ̀.
آمين.
Àjọ wà lọ́hùn ni àjọ kúrò ní bàtà kùtọ́ yẹn wọ́n á sọ iye búrúdù fífò yẹn kíní kan 49,000 feet láti ilẹ̀ sókè tàbá ń rébọ́ wọn ní ìwà wọn. 49,000 feet kéèyàn 49,000 feet láti ilẹ̀ sókè alùpùpù yẹn bàálù yẹn tó ní mọ́sáàsì méjì ó lọ nígbà ó wá gbà wá lọ òbí wa ó wá fò bẹ́ẹ̀ 49,000 feet nígbà kú láti ilẹ̀ sókè ó wá tó dọ̀rùn kó wọn lọ lọ́wọ́ obìnrin. Ó lè sọ fún gbogbo wàhálà rẹ. Obìnrin tó gba nọ́mbà rẹ̀ ó dé sí Nàìjíríà padà àárín wa sọkọ rẹ̀ dà. Sí ẹni tó tún yìgì ẹni tó dá jẹ́ ọ̀gá kọ ìyàwó ẹ̀ lẹ̀ sẹ́yìn rí rẹ ní. Ọlọ́run ló mọ ya tí ọkọ mi ìran ìyàwó ẹ̀ lọ tó regret ẹ̀ pé kí ni mo jẹ́ kó lọ Saudi sí. Wàá rí sí wá sí mo ṣe o. Ó ń bá yìí Ọlọ́run ló mọ iye obìnrin tó lọ àjọ nígbà tó dé tán lòun àtọ́kọ̀ ìjà Tó wò láìkẹ̀rẹ̀ àwọn ẹ̀mí mọ́. Wà ń àjẹjìta abasinaha tẹ̀fúsù bíà àbáwọ̀ àgbà ńlá kama ẹ lọ àbáwọ̀ àgbà aláwọ̀lẹ́tì ẹ lọ ẹ sì dé dáadáa wọ́n ẹ wọ́n kú sọ̀rọ̀ tí ẹ bá kú sọ̀rọ̀ kò sẹ́gun mẹ́ ibi tó ti máa kú la lọ. Látàjà bá mẹ́rin hálíkì kayfa hawa pàlífàjà bá sálímì kayfa nàjà ẹ tó bá kú sí Mẹ́kà kò sẹ́gun mẹ́ ẹ tó bá dé ní èèmọ̀ mẹ́ bí jẹ.
Ẹnì tó bá kú sí Mẹ́kà kò sẹ́ mọ́ bẹ́ẹ̀, ẹni tó bá dé láti Mẹ́kà ni èèmọ́ bẹ́ẹ̀ bí tiẹ̀.
Ẹ wọ́n fi ké bóòlù ṣe níbi dé ló máa dá níbi dé sí. Ó kọ́ yín bóòlù ṣe níbi dé ẹ bá lọ Mẹ́kà tó dé ẹ bí ké bóòlù ṣe níbi dé sí wàhálà láìla ibẹ̀ yẹn lágbára o. Akọba ibi òkú yẹn àgbákò ni àwọn kan sọnù, ìyá kan sọnù pátá darí ibi òkú bọ̀ ọmọ Ìlọrin ni wọ́n Kwara ní bá wa láyé mi tí mi bá wọn Kwara wa wọ́n á pàdé àwọn òsì bá lọrin wa. Ìyá yẹn wọ́n ní àwọn kan jókòó síbi kan ní ibi táwọn jókòó sí ẹrù àwọn bàtà àwọn àti kíní tó fi sáyà ẹnìkan ló bá wọn kú lọ́wọ́ ẹni wọn lòún bọ̀ gbàtọ́ fi dé àwọn ọmọ ibi tó jókòó sí mọ́ ìjọ mi tírẹ́sì ibi tó ń gbé wọn ò ní lọ́wọ́ ibi tó dábàá wà ó jìnnà gan sí Kwara àwọn tó wá rí wọn ní àbá tó dáhùn táwọn ẹ̀dá lọrin tó bá lù wọn náà àwọn aráàlú wa ní ogun ní ibo wọn ní Ìlọrin ìyá wọn ti dààmú ah oníyà Ìlọrin èmi ìlọrin lóòótọ́ ọmọ Ìlọrin ni mí lára ọmọ yìí mọ àmọ́ ibi tí Kwara wà yìí mọ́ ah ẹ jẹ́ mọ́ bá yín lọ ní à ẹ lè bá wa lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni alikari àtúnì ibi táwọn lọ yìí ó tún jìnnà ẹ ló ń sọnù sínú ìyá ni ẹ sì sàánù mo ní ẹ ká lọ bàtà tó wà lẹ́sẹ̀ mi mo wá bọ̀ sípàsì mo wá bọ̀ fún ìyá yẹn wọ́n ti lálàsì àwọn àjọ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ àtúwádé ibi táti fò náà àwọn ọlọ́pàá wòlé yẹn wọ́n bá tún yà wọ́n tó kọjá pé ẹ jẹ́ kí ìyá yìí kọjá àwọn bẹ́ẹ̀ náà ti sọnù àwọn náà ti sọnù àwọn àmọ̀nàmọ́ àlá hajj ajá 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 wọ́n ní ká padà ìyá ìhun ni ẹ̀dá kan yẹ ẹ̀ jẹ́ nkọjá ìyá ìhun gbọ́dẹ̀ wa o wàlá ìhun ò jẹ́ kí ìyá yẹn kọjá wọ́n tọ́ ìyá o ọlọ́wọ́ bá ẹ ọlọ́wọ́ jẹ́ mọ̀nà o àti lọ́rùn o ayé la ìwà o tá a fẹ́ ní àǹfààní àti ìrànlọ́wọ́ lọ́wọ́ mọ́ ẹ̀mí ti pín a máa mú mi kíkàkì ẹ tó bá lọ Mẹ́kà tó bá dé bàbá yẹn tí ò bá wá kí í dé tó ráyè tí ò wá ọ̀tá yín nù tẹ́ ẹ lọ tẹ́ ẹ dé àwọn yẹn kú sáwọn ọ̀rọ̀ ọmọdé àbá kò sí bẹ́ẹ̀ yẹn lè kú mo wà níbi tí mo jókòó sí wọ́n á gbé ìsàkọjá àwọn èèyàn wọ́n ń sọ òyìnbó pé nísinsìnyí náà lọ wọ́n sẹ̀ kó mi yìí o pé òun ló ti kú yẹn ẹ̀yin wá lọ ẹ wá dé tá a bá pọ̀ gbá ìlọ tá a kú dé Táíwò à ń bá yín dúpẹ́
فأهلا مرحبا من بيت فضل.
wọ́n kọ́ fún yín mọ̀ nísìnyí
فأهلا مرحبا من بيت فضل.
lábí lóhùn.
من البيت المفضل والجليل.
Mo ń bọ̀ ọ̀bá àgbàlagbà mú kí nínú àwọn àkíkí ọmọ bàbá àgàjì tó yanrantí òun náà ní ọlọ́wọ̀n ní gbọ́ lọ́kùnrin lọ́wọ́ yín.
فأهلا
Bàbá ẹ jókòó.
مرحبا من بيت فضل.
Dábí lóhùn.
من البيت المفضل والجليل. من البيت الحرام أتيت أهلا.
Mo ń kọ́ fún yín bọ̀ nísìnyí o. Nítorí ìkọ́ni fún yín ṣé o mi ò ti kọ́ni mọ́ o àti fílẹ̀ fáwọn àmọ́ kìnìyàn máa ń jẹ wá lórí mi máa ń jẹ wá lórí mi. Mo ń kọ́ fún yín nísinsìnyí ẹnu ọ̀pọ̀ náà mo ti ń kọ́ wọn á ní kó máa kà lábí lóhùn.
من البيت الحرام أتيت أهلا. سكاما يوسف نجل سبيلي.
Nájìlú nàbílì
سكاما يوسف نجل النبيل. جزاؤك
wọn á ní káwọn ọmọ yẹn kí
الجميل.
Ẹni wà.
أيوسف دون على الخلق الجميل.
Àwọn ẹni kan sí kálọ̀mù kò lábòsí bí mo ṣe mọ̀ yín sí ní gbé wa. Etí mo mọ̀ nípa yín olùkún jẹ̀mí òun ni mo òun ní wọlé mímí ní kálàmù kọ wàláì àgbàgbọ́ ní kálàmù ó ní ó tí ẹ pé eléré ibú alẹ́ tó fẹ́ lọ kí yóò máa gbé tó ń jẹ́ wá ní. Agbèrè bẹ̀ kálàmù lè ó lè ṣe léṣe o. Ẹ wo Sheikh Adam rahimahullah, bàbá yẹn salute ìbàlá kìámà.
رحمه الله.
Ẹ wo bàbá yẹn ní ẹ bá àwọn tí àwọn tí mo ní tí mo máa ń kà tàbí tí máa ń kà máa máa mọ hàlù tó wà. Wọ́n tó bá jẹ́ kọ́ríwù kútùbì tó bá máa mọ hàlù kátìbù ọ ẹ nígbà tí wọ́n ó jiná Ṣadam káì tó bá yẹ kó wọ́n bí wọn ká ní pé Kánò ló ti bí wọn ni ẹ àmọ̀ ìyẹn ara ẹ báyìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ibi tí wọ́n ti mọ yìí tó lápẹ̀lẹ́ ní gbogbo wa belong sí. Bóyá ẹ̀sán wọn lẹ́yìn kí wọn. Tẹ́ bá ń kọ tíra báyìí, àwọn nítorí ní mò ń ka tíra kan. Á wọ́n á pè àbá wa àtẹ̀lẹ̀kẹ̀ mú ní ẹ̀ lánàá mọ́ kí o.
الله.
Wọ́n ní kí ni mo rí? Á wọ́n ní mo rí tí ì lè sọ. Ẹ wá. Wọ́n á di àjọ sọ. Bàbá yìí dájú mo ò lè kí lè lọ́wọ́ bó lè ṣe rí báyìí. Ó jẹ́ kí n mọ̀ pé inna masala Isa inda Allahi kama masali Ádámà khalaqahu min turabin summa qala lahu kun fayakun. Ẹgbẹ́ bẹ́ẹ̀ kó jẹ́ ẹ̀rẹ́ pé sábà Allahu lè gàrí àbẹ̀lẹ̀ agram kí wọ́n wí.
شبع الله الغريب بالأقرب. أكرمكم الله.
Tí ó sàkámà ẹni wà tí wọ́n sọ kéèyàn níwà ẹ̀dá pọ̀ ẹ̀ tún máa mọ̀ ọ̀rọ̀ sọ. Èmi máa ń jẹ́rìí sí làákẹ́ lára yìí irú ẹ̀ ni mo láàkì lára yìí. Ẹ bá rí bí sí wọ́n bá gbé wa níbẹ̀ yìí sí ẹ lóun sá sí lóde tí ó sá sí sẹ́kọ̀ọ́.
الله عليكم. رحمه الله.
Ẹni ẹ̀bùn tó pọ̀, ẹ̀bùn yẹn pọ̀. Tẹ́ ẹ bá wá ríru yín tọ́ba lóun ò réèyàn à tẹ́ ẹ̀ kò lè réèyàn mọ́. Àtẹ̀yìn àtàbà wa aláwùlẹ̀ tí ẹ má bínú mi mọ̀ pé wà nínú àwọn tó ń ṣe ìdílé bá tì í bọ̀. Mo ti lọ́gọ́ rò sí pé kí n sáré gbé wa. Kẹ́mọ́ rò pé àbí àwọn nìkan la wá bá. Àwọn náà pè mí ní ìmọ̀kẹ́yìn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹjọ́ ni wá ní lánìí tán. Gbogbo wa yìí ẹrú ilé ibi náà la jẹ́. Ọlọ́run má jìyà sọ̀kù sí láéláé.
آمين.
Lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn àbá wa àgbà ni mo wà, bàbá àbúrò ẹ̀ àtúnṣe lẹ́gbẹ̀ẹ́ mẹ́wò ní tẹ́mọ̀ wọn dáadáa, èèyàn rẹ̀ ni wọ́n. Lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀ náà ilẹ̀ yìí kankan náà gbogbo wa. Ẹ dákun kí la máa ń jà sí? Gbogbo àtàbá níjà lónìí ìjà parí ẹ̀. Mo yóò rọ̀ yẹn ò ní ká yín, ọ̀rọ̀ yẹn ò lè tún gàgà sí. Àwọn tó bá dé ìjọ náà ẹ̀ wọ́n tó wọlé. Ọmọ bàbá kan náà ni wa, ọmọ ìyá kan náà ni wa. Mo ro kíní kan débi yìí o. Ìgbà tí mo débi yìí bá nǹkan yìí, tí má bá a ní ẹ rí ìmọ̀ lónìí. Ní ìmọ̀ dáadáa. Èmi mo wà fresh mind púpọ̀. Ní tó bá bàjẹ́, mo máa fẹ́ tún sí. Ẹ bá mi bí nǹkan tó bàjẹ́ láéláé. Wọn ò lè fi mí kún nǹkan tó ń bàjẹ́ kí n gbà. Mo lè dákẹ́ kí n máa wo kẹ́ ẹ máa kàmí káwọn ń bàjẹ́ yẹn o, àmọ́ yìí sínú wọn. Màá sọ báyìí, ìtí máa ń wù mí kí n tún nǹkan sí. Wọ́n rí lónìí fún nǹkan méjì. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn ìbá ń bí. Tí máa rí mí ni ẹ bá wọn ṣe lónìí. Ń ti dáadáa. Inú yóò dùn gan. Nítorí pé Ìlọrin kankan náà ni wá àwọn ìjọba ló dára sí kólókòló Ìlọrin East, Ìlọrin West, Ìlọrin kìnìkan, Ìlọrin kìnìkan asa nǹkan kẹlẹ gbogbo wa. Ẹ wọ àwọn ọmọ wa ní tí wọ́n bọ̀ tó fẹ́ jẹ gómìnà. Àwọn fún wọn pé ẹ má dùn ní dúró dáa. Ẹ tọ́lọ̀ bá kọ́ ní òjẹ. Àmọ́ àwọn ò ní lọ jẹ́ kó lọ ẹ má gbé gómìnà lọ sí kìnìkan Ìlọrin bí náà ni ó wà.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ Ìlọrin bí ló máa wà. Ìbí àwa ní yẹn tó bá wù yẹn ṣàgídí ò ní wọlé náà jáde ò ní wọlé. Àbáta kan ẹ̀ nàró. Ẹ̀ nàró kan.
Ẹ̀yin tẹ́ lọ́wọ́ rẹ, ẹ bá náwó sí àwọn méjèèjì tó darí ilé Ọlọ́run dé. Èèyàn lè lọ kó pọ̀ dáadáa online kó ní wọ́n fọ́ Ọlọ́run kó dé kó wá kú. Online ìyá kan lọ, wọ́n gba Ọ̀yọ́ State lọ. Ọmọ ìyá mi ló pè é à bàbá fún mi náà kú lánàá. Ọjọ́ ọ̀làlúbá ni wọ́n sìn èmi lọ sọ àṣẹ. Nǹkan kò sí wọn o ní sàwọ́dí o, kò sì rẹ̀ wọ́n dé ẹ̀ ní dé wa.
Àmín.
Wọ́n làgbé àwọn olùmọ̀ọ́nà àti ìlà yìí. Wọ́n á dá ẹ lọ bàrà.
Àmín.
Àwọn ti di kọ́sọ́mà dáadáa yìí. Ẹ lọ bàrà.
Àmín.
Ẹ tún ìyàwó yín lọ.
Àmín.
Tó sàkámà. Mo fẹ́ kùn ní kiri kan. Ẹ kàn wá tẹ́lẹ̀ wọ́n yìí. Ọba tó ní kún báyà kún yóò tún sẹ́bẹ̀.
Àmín.
Allahumma àmín bẹ́ẹ̀.
Allahumma amin.
Allahumma
Amin. Allahumma amin.
kama ya fọ́tò bí tuwárí.
Allahumma amin.
Kama ya fọ́tò bí tuwárí.
Allahumma amin.
Ikú ọmọ òní wọlé tàlájì.
Allahumma amin.
Ikú àyà òní wọlé tàlájì.
Allahumma àmín.
Ọlá àfa pàtàkì lé àdàbí.
Adabi Allahumma àmín.
Bàbá tó kọ́ tíra tó lálùbáríkà.
Barika Allahumma àmín.
Àdídí ìsànà ìyára bí.
Ali Arabi Allahumma àmín.
Àlìyádàbí yálìmúdà ẹ bá mú fóònù.
Nabi Allahumma àmín.
Àlá. Àsìláyàtì bìsàjìràtì.
Bisajirati Allahumma
Sàkà àlìhùdù àlìyàrídà.
àmín. Nabi Allahumma àmín.
Aláwùlàtìbù wàlìhùdù àlìyàrídà.
Ali Nabi Allahumma àmín.
Jánàbí wàhídù ní tàmásì àbí.
Tamasi Rabi Allahumma àmín.
Aláwùlàtìbù fàkúlì ní màmìlì àbí.
Bili Arabi Allahumma àmín.
Kọ́mọ ya fọ́tò bìtúwáyé.
Obi tuwayi Allahumma àmín.
Gbogbo tó fi sunkún lórí yín ní tìbànújẹ́ kò ní wọlé tọ̀ yìí.
Àmín.
Àní tún wá sáré sí yín.
Àmín.
Ẹ máa lọ mẹ́ta yẹn tó sùn yín.
Àmín.
Ẹ lọ ájì, ẹ lọ múra. Kò ní jẹ́ 15, kò ní jẹ́ 20, kò ní jẹ́ 30.
Àmín.
Yóò máa lọ bẹ́ẹ̀.
Àmín.
Múra ẹ̀dá tó lọ láìpẹ́ yìí ní ṣe July kọ́ ni ní next month. Ẹ tún lọ yẹn náà.
Àmín.
Àwa àwọn tó gbó. Ẹ máa lọ yẹn náà. Ìta bá ti ń rí jẹ, àjò máa jẹ.
Àmín. Àmín.
Bàbá tí bá ti ń gbọ̀n lẹ̀, àlùmọ́sù ẹ̀yà máa pera wa. Bàbá ti pàdé báyìí ká máa ní nọ́mbà wa lọ́wọ́. Ẹ má bínú, ẹ má bínú. Jaguasi lọ́ọ̀ni, ẹ má bínú ọ̀nì sínkù. Ẹ̀yà máa pera wa. Gbogbo ẹ̀yin ìṣẹ̀lẹ̀ ìjọba mi, ẹ̀yà kan nọ́mbà wa. Ẹ̀ ń tà bá rántí orí òde kan o. Èyí tí mo sọ fún yín, ó yé mi o. Nínú mọ́tò ní sìn báyìí, nígbà tí ń bọ̀ ní sìn, orí ti kàn nìkan. Òun ló pè mí last láàárọ̀ yìí. Bàtà yìí tó ń múná mo ní ọ mo ní ọ mo ní ọ. Níta ni ó lé nọ́mbà rẹ̀ sẹ́ni sí mi, wọ́n á ní nínú bàbá yẹn sí. Láìpẹ́ ìtàbí débì, òun ní mò ń tẹ nọ́mbà rẹ̀ nínú fóònù sẹ́ni yẹn ní mo fi débi. Nígbà tó béèrè ẹni náà ló ní ìjẹ àfa náà sì. Ṣé o sàkámà? Tí wọ́n lálẹ́ àmọ̀ sọ. Ìtí a lè ṣe fúnra wa nìyẹn torí á padà wọ́n ra wa. Kí ni mo wí?
Ìtọ́ lè ṣe fún àwọn ènìyàn torí pé á padà wọ́n ra wa.
Àwọn ara wa nílò amúmáyá. Láyà gbọ́dọ̀ ni wọn. A máa padà wọ́n ra wa. Ó máa dùn ẹgbẹ́ yìí tó ń yẹ kó gbá íǹkì tó fẹ́ tẹ bọ́ọ̀lù ń bẹ̀ kò sí mọ́.
Ẹnì kejì ẹ tẹ́jọ́ jà ẹ, ó ní wíìkì náà yẹ. Ìjàdá ìjà ni òdòdó. Ẹnì kejì ẹ, ó ní wíìkì. Ọmọ làkà mọ́ tí mo sọ, á sọ̀rọ̀ lórí fóònù. Wíìkì wù, ẹnì kejì ẹ ní wíìkì tó lè gbádùn ayé rẹ. À ó lè jáde nábì kó tẹ̀sán mi.
Ó lè jẹ́ ìnábì kó tún jẹ́ sàbẹ̀.
Kò pọ́sibú, ó lè jẹ́ gólí kó tún jẹ́ sọ́ra. Ó ti ẹgbẹ́ ti rẹ̀ ó ti gan. Wíìgì kálukú ọ̀tọ̀ ni ó lè ṣe bí mi lè ṣe bí rẹ. Ẹ má jà á jà mọ́. Ìjọba tó ń ṣe dájọ́ kù síra ánú síbí sálámà sì máa dẹ́ lóhùn. Bàbá fẹ́ sálámà sí tó bọ̀ fẹ́ rọ̀ pé kó mọ́ sọ pé olùbẹ̀bẹ̀. Lẹ́nu kan sí mi kékeré yóò máa bì ẹ́. Ẹ èmi lè fara mọ́ kán lè fi máa bẹ̀bẹ̀. Sáwọn kéèké bẹ̀rù rẹ mo kà sí Ọlọ́run. Ẹ bẹ̀rù rẹ náà. Kí ìfẹ́ lè dáná ni ẹjẹ́ jọ dá sínú àwa. Ẹjẹ́ tó wá kó mi ọ̀tẹ̀ Ìlọrin ẹkó mi ọ̀tẹ̀ ẹ̀rí ogun wa ń jà wá nulẹ̀ àìrà ràn lọ́wọ́. Ọmọ tó kú yìí nìsín. Àwọn gbogbo pé ẹ tó kó ló mọ̀ láwọn kan. Èmi ò ní báyìí ṣe bẹ́ẹ̀ o. Kò bá kú jù bẹ́ẹ̀ lọ. Bí tí bá ti di pé ràn lọ́wọ́ màá ràn lọ́wọ́ bẹ́ẹ̀. Tọ̀mọ́ tó bá bọ́ táìmù tó bù lọ́wọ́ tó bá gbá ẹ mú bá gbá ẹ mú ẹ̀já gbẹ. Màá lù ọ́ gbà tí mo fẹ́ nà kọ̀kọ́ tí o tí. Èmi ò ráyè nọ́sẹ̀sì. Sọ́jà ká mọ̀ Ọlọ́run ní yà wá.
Àmín.
Ọlọ́run ní yà wá.
Àmín.
Ọlọ́run ní yà wá.
Àmín.
Ọlọ́run bá kò ní yà wá.
Àmín.
Yóò wá fi orí làwá bọ̀. Tó lè wá ń bọ̀.
Àmín.
Èyí ni pé ìfúnni kan ìfẹ́ni kan tó bá dé tán àní ó tèmi rẹ̀. Láwọn tí èmi ṣe bí rẹ̀. Mo fa àbá kan lọ́lọ́ lọ́wọ́. Ní Mẹ́kà lórí ti dé.